Okun mo Jésù mo yẹ ya ọ lò. Àmọ̀ràn ńlá lèyí o. Mo dè wí ọ́, mo Jésù mo yẹ ya ọ lò. Àmọ̀ràn yá látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Olódùmarè fún ara rẹ̀. Wíwọ gẹ́gẹ́ bí ọnìkan, wọ́n lé àǹfààní láti yàn, láti gbà àbẹ̀tẹ́lẹ̀ lọ́ èṣù kẹbàá yóò lò ọ́. Wọ́n dẹ̀ ní agbára àti àǹfààní láti kọ̀ wí Sátánì o, ìyá ṣègbé pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Mo Jésù mo jẹ́ ya ọ lò, òun la kórí ọ̀rọ̀ mi sí ọ lónìí. Tí wọ́n rí Sátánì kan ń sọ̀ nípa ara ẹni, ẹ ṣe pé ó ní kété agbára lọ láyé. Kó bá wo ọ̀rọ̀ Ọlọ́run Jésù Kristi fúnra rẹ̀, ó wí bá ọ wí kété agbára láyé àtọ̀run pé wọ́n ti mú kòun. Nítorí náà, ọ̀ràn ọmọ ẹ̀yìn kan yà ṣe ọkàn yóò ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ òríjú. Sátánì ẹ̀ lágbára láti mú tipátipá mú ọmọ ènìyàn ṣe ohun kò lòdì. Wà á mọ̀ wí Sátánì ẹ̀ elé tọrọ, elé bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ rí lébẹ̀ lọ́ọ̀ ọ̀nìyàn. Kó bá fẹ́ ṣe ohunkóhun, á kọ́kọ́ bẹ ọ́ nìní, á kọ́kọ́ fẹ́ gba àṣẹ lọ́wọ́ nìní. Bóyá ó fẹ́ yá nìní lónìí o láti ṣiṣẹ́ òbí, á kọ́kọ́ bá sọ̀rọ̀ bíi òdán o. Bí ìgbà kan nìyẹn mú un lọ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ hàn mọ̀ ìyàtọ̀ láàárín pé kàn dán ni a ò àti pé kàn nìyẹn wọnú ìdán ò lọ. Mo Jésù yá ọ lò, ó ní àkórí ọ̀rọ̀ tòní. Ṣé wo rí èṣù? Eléyà ni í lò, ilé lò ní ká lè ju ọ́ nìní, ajákun jù sọnù. Bí ìgbà kan nìyẹn jẹ mìdìmídì inú agolo, ọjà kò má golo ni, kò rí jù sọnù. Mo Jésù yá ọ lò, ọmọdé lọ ẹ̀ à, mo Jésù yá ọ lò. Àgbàlagbà lọ ẹ̀ àbá, mo Jésù yá ọ lò. Àlùfáà lọ ẹ̀ à, àlùfáà ni Dábìdì ọba. Àlùfáà ni ọba lédè. Ó gbèṣù láàyè. Ọjà kò ké sí olórí ogun rẹ̀. Ìkan ìyá káyé ọ̀nìyàn kẹ́ ní Ísírẹ́lì, ó fẹ́ mọ iye kan ṣe. Kóun náà bá yọ kẹ́yọ̀ gan pa wí iye bá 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 ní ọmọ ogun mi ṣe. Mo Jésù yá ọ lò. Nítorí pé lọ́ọ́lọ́ bá ní ẹ wá àfọwọ́sí rẹ, ẹ wá àmọ̀ràn rẹ, ẹ wá ibi kò kù sí, ẹ kẹ́bà yóò gun bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí àkàbà kí yí ọ̀nà ayé rẹ, kẹjá kú tì ọ́ sínú ẹ̀ṣẹ̀, kẹjá kú mú ọ ṣe lòdì sí òfẹ́ Ọlọ́run Olódùmarè. Mo Jésù yá ọ lò. Torí pé kọ́ bá ti ábà nì, kọ́ bá ti mọ̀ máa yè gbá, ìṣẹ̀lẹ̀ akéru rẹ̀ kájà kan lọ. Wà wọ́n fẹ́ yá Jésù Olúwa ara gan lò. Kọ́nìyàn gbàwẹ̀ odidi 40 ọjọ́ àtogójì òru. Kí èṣù dẹ̀ yà bọ̀ bá sórí òkè níbẹ̀, kẹ́ ẹ̀ yá dán o, kẹ́ ẹ̀ fẹ́ yá lò, kẹ́ ẹ̀ rí kẹ́ ẹ̀ yá gun ṣóńṣó tẹ́ḿpìlì, kẹ́ ẹ̀ yá bẹ́ sílẹ̀, kẹ́ ẹ̀ rí kẹ́ ẹ̀ sọ òkúta, kẹ́ ẹ̀ sọ di kàrà, kẹ́ ẹ̀ rí kẹ́ mórí balẹ̀ kò ń kí kété ọrọ̀ ayé ẹ̀ yọ̀ dá tẹ̀rẹ̀. Òdán mẹ́ta ni kọ́ wá sọ̀dọ̀ Jésù, òun náà lè á sọ̀dọ̀ rẹ̀. Èṣù tuntun, èṣù dán tuntun kèṣù gbé ká, kété dán òkè ṣe, kè ṣe é kọ́ ọmọ ènìyàn. Abẹ́ àkórí mẹ́ta ni là bọ́ sí. Ó fẹ́ lù ọ́ ni o. Ó fẹ́ mú ọ balẹ̀ kó ti mú Ádámù àkọ́kọ́ kó ti mú balẹ̀. Ó fẹ́ mú ọ balẹ̀ kó ti mú Judas Iskariotu kó mú balẹ̀. Ó fẹ́ mú ọ balẹ̀, ó gbìyànjú láti lo Pétérù. Kó bá wo ìwé ìrere, wàá rí i pé nígbà kí Jésù bè lọ́yàn ọmọ ẹ̀yìn rẹ̀, kí ìráyè ìpè mí, ìyí gẹ́gẹ́ bí ọ̀nìkan, kí ìmú mi pè gan fún ara rẹ̀. Pétérù ní náà sókè o. Ẹ ọmọ Ọlọ́run ọ̀gá ògo gan-an lọ ẹ̀. Ẹ wọ yàtọ̀ sí àwọn wòlíì múrì. Wà á mọ̀ wí lórí ọ̀sẹ̀ ni, lórí Bíbélì ni gangan gan nínú ìrere ni. Kó bá ká sọ̀sàlẹ̀ síbẹ̀, Sátánì wò pé áá, Pétérù náà lè mọ Ọlọ́run débi dé kòríta. Ọlọ́run èdè wí torí pé Jésù lójú ẹsẹ̀ ni ẹ àpáta náà ya pé Pétérù. Ọ̀dẹ̀ ya wí lọ́nà mórí pé orí àpáta gan, orí ọ̀títọ́ ló á kọ́ ìjọ òun, wàá kọ́lé, ẹnu ọ̀nà àpáàdì ẹ̀ yóò borí rẹ̀. Ṣùgbọ́n wà mọ̀ wọ́n lọ́sẹ̀ kan tẹ̀lé kí Jésù bẹ̀rẹ̀ sí bí ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ pé láàrin pẹ́ láàrin jìnnà, màá lọ sí Jerusalem o, àá pa mí o, màá ṣe ìrúbọ kété ẹ̀ṣẹ̀ ráyé o. Wà mọ̀ wí Sátánì á sọ̀dọ̀ Pétérù, ó gbèsè létí, òun náà já kó lọ gbàgbàgbà ọ̀yà bọ̀bọ̀ Olúwa. Ẹ Olúwa, òun kò wí ni, ẹ àṣẹ o, òun burúkú àṣẹlẹ̀ sí ọ, òun tàka òṣì dànù o, èsì lójú bá kó àkú o, torí pé Sátánì ẹ fẹ́ kí Jésù lọ sí orí àgbélébùú. Ìrákọ̀ bá súnmọ́ náà là á fẹ́ lò. Ọ̀pọ̀ ọgbà ní ti tìyàn gómìnà, èèyàn ọba, èèyàn aláṣẹ, èèyàn ààrẹ, ó ti tìyàn ṣiṣẹ́ nípasẹ̀ èèyàn amúgbálẹ́gbẹ̀ẹ́ ràn. Bó Jésù yá ọ lò nínú ìjọ ni, èyí bó Jésù yá ọ lò nínú ẹbí ni, ọmọ lọ́yà, bó Jésù yá ọ lò, ìgbésẹ̀ kan lásán kan bá gbé nípasẹ̀ òmísí èṣù, ọyọ̀ dàkẹ́tì ẹbí ni, kẹ́ dàkẹ́tì rẹ̀ rú. Ṣùgbọ́n lónìí o, wọ́n lépa láti yàn. Nínú Jòhánù orí 10 ẹsẹ̀ 10, yóò lè á èyí ní tọ́ka ẹsẹ̀ èṣù bí kò ṣe láti jí, láti pa àti láti parun. Wọ́n lọ akọ ihò onítẹ̀wò Jésù Kristi àtẹ̀mí mímọ́ rẹ̀ ó wá kọ̀bá yóò ní iyì, kọ̀bá yóò ní ní ọ̀pọ̀lọpọ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán òyà wí ọ́, mo Jésù yá ọ lò, ire o.